Ní ibi gbogbo ní ilẹ̀ adúláwọ̀, wọ́n máa ń ní pé wọn kì í sọ ọ̀rọ̀ ẹni tó bá kú, wọn kì í sọ̀rọ̀ wọn ní aburú. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ ní ti ọlọ́pàá Police CSP, Chief Superintendent of Police Ekene Nwosu, tí ó jẹ́ Ọlọ́run nípè ní ẹnujọ́ mẹ́ta yìí, táwọn èèyàn dẹ̀ ń yọ̀, wọ́n fẹ́ lè máa gbàlù kọ́ máa gbàjó tí wọ́n celebrate nítorí pé èèyàn ẹlẹ́ran ara bíi tiwọn ó kú. Akwa Ibom State ní ọlọ́pàá yìí wà tẹ́lẹ̀ kó tó di pé ó ṣe oríṣiríṣi ńbẹ̀. Wọ́n ló ṣe ribiribi, ó ṣe gudugudu méje, ó ṣe yàyà mẹ́fà kó tó wá di pé wọ́n gbé wá sí ìpínlẹ̀ Èkìtì. Mi ò rò pé ó tí ì pẹ́ lẹ́kìtì tí ọlọ́jọ́ fi dé. Kí ló dẹ̀ ṣẹlẹ̀? Wọ́n ní ó sùn kò jí mọ́ ni. But ṣé ìyẹn wá tó kí àwọn èèyàn kan máa yọ̀ ní orí street of social media? Ńṣe ni àwọn èèyàn ń ṣe ni wọ́n kàn sọ pé wọ́n ń curse èèyàn, wọ́n tún ṣépè. Ṣé èèyàn bá tiẹ̀ fẹ́ ṣépè, á ṣe fún ẹni tó wà láyé tán jọ wà lórí ilẹ̀. Ṣé èèyàn tún ṣépè fókù ni? Kí ni ọkùnrin yìí bá ṣe? Ẹ̀ṣẹ̀ wo ni ò bá ṣẹ̀? Àwọn wo ni ó ti ló ti ṣẹ̀ débi pé kò tiẹ̀ ń ṣèyàn kan? All over the social media làwọn èèyàn ṣáà rí nǹkan sọ nípa ẹ̀, kò dẹ̀ sẹ́ni tó rí ọ̀rọ̀ nǹkan gidi kan báyìí sọ pé nǹkan dáadáa. Ṣé máa yìí ṣó ń ṣiṣẹ́ dáadáa ni pé ṣe mọ̀ bóyá àwọn ọlọ́pàá tí ò ń gba ẹ̀bẹ̀, tí ò kì í gbẹ̀jẹ́, tí ò gba rìbá, tí ò gbowó ẹ̀yìn, ṣé irú ọlọ́pàá bẹ́ẹ̀ ni débi pé ibi tó ti ń ṣe iṣẹ́ yẹn gẹ́gẹ́ bó ṣe yẹ kó ṣe làwọn kan ti mú lọ́ta? Ṣé nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú ọkùnrin nìyẹn? Àbí ńṣe ni popularity tó ní ó jẹ́ bóyá ṣe jẹ́ ẹni tó ń fi ọwọ́ líle mú iṣẹ́ yẹn, tó dẹ̀ ní àwọn èèyàn lára, tó dẹ̀ ń pa àwọn èèyàn lẹ́kún? Èwo ni ti má ní bẹ̀? Ẹ káàbọ̀ sí orí ètò Ó Deep Gan. Máa rí yín lẹ́yìn time out yìí.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
So ìbéèrè tí mò ń béèrè ni pé ta ni máa yìí ṣẹ̀? Ẹ jọ, tí ẹ̀yin ò bá ti subscribe sí channel mi, YouTube sọ pé 70% ẹ̀yin tẹ́ ń wò mí ní ẹ̀ tí subscribe. Ẹ jọ, ẹ bá mi subscribe. Mo fẹ́ sọ pé ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí n kúkú sọ ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi click subscribe button yẹn, kẹ́ bá mi like video yìí, kẹ́yìn náà bá mi subscribe, ẹ support channel mi, kẹ́ bá mi gbé channel yìí lárugẹ, kẹ́ bá mi share video yìí, nítorí pé ikú tó pa ojúgbà ẹni, òwe ló ń pa mọ́ni. Ẹni lè má jẹ́ ojúgbà tó súnmọ́yàn, ṣùgbọ́n makànmakàn òun ni oyè ń kàn. Tẹni tó dé la rí, àmọ́ tẹni tó máa kàn. Òwe lọ̀rọ̀ ayé. Ẹni tí tiẹ̀ dé bá lè ní, ó yẹ ká máa ti ara ẹ̀, ká máa fi kọ́gbọ́n. Yorùbá ní ẹni tó jìn sí kòtò, ó kọ́ ará yòókù lọ́gbọ́n ni. Nítorí wọ́n ń sọ̀rọ̀ ọkùnrin wípé ó di terror sílùú Akwa Ibom, ó so popular gan l'Akwa Ibom yẹn, nítorí àwọn gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, according to ni o, pé àwọn iṣẹ́ bí kéèyàn ṣáà wicked, kéèyàn mean, pé ọkàn ẹ̀ le gan. Now nígbà tí èèyàn bíi 1,000 tó ń comment lórí nǹkan kan ṣo, tá a dẹ̀ rẹ́ni tó rí ọ̀rọ̀ dáadáa kankan ẹyọ kan ṣo báyìí sọ bẹ́ẹ̀, àwọn ọlọ́pàá yìí ṣe ló yẹ ká máa ṣe kíni, ṣe ló yẹ ká máa káàánú wọn, torí pé wọn ò tọ́jú wọn, ìjọba ò tọ́jú wọn tó. And tẹ bá rí condition tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń jẹ́ bíi sójà, bíi ọlọ́pàá, àtàwọn tó ń jẹ́ military, àtàwọn civil defence náà, tẹ bá rí wọn ò só tọ́jú wọn, tó yẹ ká máa yìn wọ́n, tó yẹ ká máa gbé, ká máa ṣe wọ́n gẹ̀gẹ̀, nítorí pé àwọn ni wọ́n ń dáàbò bo àwa tó kù. Àwọn èèyàn wá ṣe bẹ́ẹ̀, ìṣe náà tún wọ́n èpè, wọ́n fi kóńgò kóńgò náà fi wọ́n èpè yẹn fún ọ̀gbẹ́ni ẹ̀dẹ̀. Wo bí ọmọkùnrin ṣe tán síbẹ̀, wo bó ṣe fine tó. Ṣùgbọ́n mi rò bóyá iṣẹ́ ọwọ́ ẹ̀ bóyá ó fine tó bí ojú ẹ̀ ṣe fine yìí, nítorí wọ́n ní pé ó gba arábìnrin kan tó jẹ́ òyìn ti lóyún bí oṣù 8, ó gbá létí, ó jail àwọn tó jẹ́ pé bóyá àwọn kan tó ṣàyè tí wọ́n ṣẹjọ́ wọn lọ́wọ́ láti police station, wọ́n ṣàwọn wọn sẹ́wọ̀n láì tí ì ṣẹjọ́ wọn, pé àìmọye èèyàn ló jẹ́ pé láìṣẹ̀ láìrò láìmọwọ́ láìmọ ẹsẹ̀, pé tí wọ́n bá ti ní kán mú wá báyìí, tí wọ́n bá ti rí múlẹ̀ pé ó di kéré máa ń jẹ́ fún wọn nìyẹn, pé kò tiẹ̀ care for anybody. Wọ́n láwọn kan wà tó jẹ́ pé ó ṣe báyìí fún wọn bí ẹni pé ó yanjú wọn, pé wọ́n lọ sí Early grave wọn nígbà tó jẹ́ head of anti-robbery squad ní Akwa Ibom. Èmi wá ń béèrè pé tó bá jẹ́ head of anti-robbery, tó bá dẹ̀ jẹ́ àwọn rọ́bà yẹn ni ó yá mútu yankari wọn tó yanjú wọn, ṣebí kí ìlú lè lálàáfíà ni. Ṣùgbọ́n nǹkan táwọn èèyàn ń sọ ni pé bí ẹni pé wọ́n ń lo ọlọ́pàá yìí láti settle scores. Ṣe rí nǹkan tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Bóyá ó ń ṣiṣẹ́ ibi iṣẹ́ ni tí ò fi àwọn tí wọ́n ń da ìlú ní àmú, tí ò fi mú wọn, tí ò jẹ́ kí wọ́n rí mú mí, tí ó fi mú wọn fínlẹ̀, tó fi mú wọn fínlẹ̀. Wọ́n ló ní ìgbéraga, ṣùgbọ́n bóyá nítorí pé kò kí ń ta sáwọn òṣèbí ni, wípé àwọn ẹlòmíín sọ pé ó ń ṣe bí ẹni tí ò ní kú mọ́, pé ṣùgbọ́n ikú lóró, pé ikú wá mú, ikú àlùmọ́tù ló bá mú lọ. Now wọ́n ní ká máa ro ọjọ́ ọ̀la, nítorí pé kò sẹ́ni tó kò àwáyé ikú ò sí. Ṣó ti yé yín? Gbogbo àná la mọ̀ pé àwáyé ikú ò sí. Ikú ọ̀gbẹ́ni yìí, ó yẹ kí àwa náà máa fi ṣe àṣàrò ara wa, torí pé òpin wà fún gbogbo èèyàn. Ọlọ́pàá lélẹ́yìí tí wọ́n sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n àwa náà, oníkálukú wa là ń níbi tá a ti ń ṣiṣẹ́. Ẹlòmíì gan ó ṣe ju ọlọ́pàá tó gbébọn dání lọ níbi kó máa fi position, ààyè àti ipò tí wọ́n fi sí iṣẹ́ òòjọ́ ẹ̀, ibi tó ti ń ṣiṣẹ́, kó máa fi ní àwọn èèyàn lára. Kò yẹ kí a máa ṣe níṣe pé tá a bá ń bá àwọn èèyàn ṣe, ká máa ṣe bí ẹni pé kò sí ọ̀la, àbí pé kò tiẹ̀ sí ìdájọ́, bí ẹni pé kò tiẹ̀ sí kò pé nǹkan kan ò ní tẹ̀yìn ẹ̀ yọ, kẹ́ máa ti torí ẹ̀ máa fi ní àwọn èèyàn lára, torí uniform kọ́ ní issue, ọkàn èèyàn òun ní issue. Now ẹ mọ̀ pọ́n tọ́jú ọlọ́pàá tó Nàìjíríà, kí ọlọ́pàá wa tún wá ṣiṣẹ́ yẹn kó fẹ̀mí ẹ̀ wéwu, ọlọ́pàá tó tún lọ ń fèsì àwọn armed robber, káwọn èèyàn kán tún máa wá sọ̀rọ̀ ẹ̀ níbi, kán tún máa ṣépè fún ẹ. Àwọn èèyàn sọ pé gbogbo nǹkan tó ṣe ní Akwa Ibom pé tó mú jẹ, pé kò ó ṣe lẹ́kìtì, torí wọ́n tiẹ̀ wọ́n ń rídìí mínì sí yẹn. Ó ní bí wọ́n ṣe ojú tó ń fi ń gbà wò pé ó dà pé nǹkan kan wà nípa ti Èkìtì yẹn tí ó is more than the eyes can see. Ṣó ti yé yín pé àwọn Èkìtì pé wọ́n gbowó, pé èèyàn lè ṣe àṣemáṣe kó kàn mú jẹ bẹ́ẹ̀ ní àárín wọn. Kọ́ táwọn èèyàn kan tún sọ nìyẹn pé bóyá ó ti kò tiẹ̀, pé ó kàn sùn ní pé kò jí mọ́ àbí. Ṣùgbọ́n gbogbo wa náà speculation ni, torí kò sẹ́ni tó wà ńbẹ̀, ẹni tó ní ẹ̀mí ẹ̀ òun ló gbà. Ṣùgbọ́n òwe ló ń pa fún gbogbo wa. Bible, English Bible, ó ní when the righteous rule, the people rejoice. Nígbà tí olódodo tó bá ń ṣe ìjọba, tó wà lákòóso, ipe inú àwọn èèyàn á máa yọ̀. Ó ní ṣùgbọ́n tí èèyàn bí tó bá wà lórí ìjọba, ó ní pé opposite ẹ̀ ló máa jẹ́, ìlú máa kan gbóngbó, ó máa kan gógó. Ìdí tèmi ṣe ń ṣe story òun ni pé ká máa kẹ́kọ̀ọ́. Ó dàbí ọ̀rọ̀ Gbẹ́ngà Adébóyè lọ́dún yẹn lọ́hùn ni, ó ní máa gba lesson lọ́dọ̀ ikú. Ikú ní òpin gbogbo everybody, ṣùgbọ́n kí ló lè fà á tí èèyàn tó máa kú táwọn èèyàn dẹ̀ máa máa celebrate? Ah, díẹ̀ ló kù kí celebration yìí gan kó fẹ́ kọjá ti Abacha, kí àwọn èèyàn ẹlẹ́ran ara bíi tiẹ̀ tó yẹ kó máa bá kẹ́dùn, kó máa bẹ́ bí ẹ̀ kẹ́dùn, kó dẹ̀ máa ṣàjọyọ̀, kó dẹ̀ tún máa sọ sí online, kó máa sọ jáde. Even lọ́ọ̀yà kan, Inihebe Efian, ìyẹn sọ pé àkútúkù ẹ̀ lọ́nà ọ̀run, ìyẹn tiẹ̀ ó kó síta bí ọmọjọ́ 8 ni, tó ṣàlàyé gbogbo irú tú tí màá yẹn fi tó fi òun pa àti irú nǹkan tó tójú ẹ̀ rí lọ́wọ́ ẹ̀, táwọn èèyàn dẹ̀ wá ń sọ oríṣiríṣi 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 tó ikún òdẹ̀jọ kan. Torí mi fẹ́ sọ jù bẹ́ẹ̀ lọ. Tẹ bá rí nǹkan tí Inihebe yẹn sọ, mo pé ó ní ó ṣà mi fẹ́ kò ṣe ẹnu mi lẹ ti máa gbọ́ pé àti ṣàlá ó lájẹ ó lágbájá. Èmi ò tiẹ̀ lè sọ ń bìbà ọ̀rọ̀ tó lò fún, nítorí pé wọ́n jáde tán ni pé eléyìí àwọn máa sọ pé bí màá yẹn ṣe rí. Àwọn tó bá jẹ́ pé wọ́n wà ní iṣẹ́ agbófinró tí wọ́n ń wò mí, àtẹni tó bá wà nípò, ẹ jẹ́ ká ṣe rere. Ẹ ṣe eré kó dára, ẹ ṣe eré kó dára o, ẹ̀yin ayé kan, ẹ ṣe eré. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Ká kọ́ ẹ̀kọ́ lára irúkọ tó ṣẹlẹ̀ sí máa yìí. Ayé ò ní yọ̀ wá o, ayé ò dẹ̀ ní yọ̀ lórí wa, àní kúkú àìtọ́jọ́ lágbára Ọlọ́run. Ẹ ṣé. Ǹjẹ́ ìtẹ̀ tí bá mi subscribe báyìí? Ẹ jọ̀ọ́, Mo ti sọ pé YouTube ní 70% àwọn tó ń wò mí náà ti subscribe. Ẹ bá mi subscribe, ẹ bá mi tẹ subscription button yẹn, kẹ́ support channel mi, kẹ́ dẹ̀ bá mi like video yìí, kẹ́ bá mi share kí gbogbo wa lè máa kọ́gbọ́n. A pàdé ní orí èyí tó ń bọ̀. Gẹ́gẹ́ bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ó jinlẹ̀.